I'm not more interested. I'm not interested. I'm not doing it. I'm done with you.
Shalewa, don't do this to me now.
I'm done with you. I'm done with you.
Please,
I'm done with you. I'm done with you.
Genesis did it.
Why this breakfast after all my sacrifice? Why this breakfast after all my effort? Kí ló fẹ́ kí n ṣe? Ohun tí mo ní mo fún ọ. What you want me to do? I gave you all what I have. Èyí ò dá, máa rántí ipò orí àdá. Èyí ò dá, I do not deserve this from you. Ṣàlẹ́wà. Why me? Why this? I gave you my time and you decide to waste my time. I gave you my heart and you decide to break my heart. Mo tọmọlanke, only for me to hold you tight. All what you could do is for you to say goodbye. All what you could do is for you to leave me alone. I make you happy, even though I'm not happy. I make you feel right, even though I'm not alright. Mi ò sọ́lá, àlọ́ là ń bọ̀ bó dọ́là. Ṣàlẹ́wà, kò bá fi wà kún ẹwà. Ilé wa, ọmọ níwà, ọmọlẹ́wà. Ilẹ̀ wa, yóò padà wá sàn wá. Ṣàlẹ́wà. Why this breakfast after all my sacrifice? Why this breakfast after all my effort? Kí ló fẹ́ kí n ṣe? Ohun tí mo ní mo fún ọ. What you want me to do? I gave you all what I have. Èyí ò dá, máa rántí pé orí àdá. Èyí ò dá, I do not deserve this from you. Why? Ìfẹ́ ti lọ, ẹ bá mi wá ìfẹ́ mi lọ. Ìfẹ́ ti lọ, ìfẹ́ ti ràjò ó ti lọ. Ó ti fi mí lẹ̀ lọ. Ló bá mi rí, ẹ bá mi pè é wálé o. Odò ni mo lọ, kí tó dé o, ìfẹ́ ti lọ. Ta ló bá mi rí, ẹ bá mi pè é kó padà kó wálé.